Yorùbá, we must be free. Ohun tó jẹ́ dandan ni, àìgbẹ́dọ̀ má ṣe ni fún gbogbo ọmọ Yorùbá. Ẹnikẹ́ni tó bá mọ̀ pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá lòun, ó gbẹ́dọ̀ máa pòǹgbẹ bí ìran Yorùbá ó ti kúrò nínú ìgbèkùn. Ní meeting tá a lọ lénìí, mo rí àwọn bàbá tó ti ká kò kì í ṣe tàìsàn lọ́jọ́ orí, tó ń sọ wípé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́, pé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Àwa gan tá tún jáde, ìtàn tá ò gbọ́ rí àgbọ́lé ní tí mo dẹ̀ pé kan nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán níbẹ̀ ló ṣe rí. It show that we the Yorùbá, we need freedom. The number one issue tó yẹ kí Yorùbá máa ká máa pariwo ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ní freedom wa. That is why I say Yorùbá, we must be free in the hand of Nigeria. Inú mi dùn, ayọ̀ mi kún pé àwọn àgbàlagbà ti ń rí lóòótọ́ lódodo pé inú ìgbèkùn la wà. Tí àwọn àgbààgbà bá rí wípé inú ìgbèkùn la wà, àwa tá a jọ̀dọ̀ ń kọ́. And one boy there ask a good question tó dẹ̀ múnú mi dùn pé lóòótọ́ lóòdodo ojú ọmọ Yorùbá ti ń là. Ìgbé tí àwa ń pariwo ń ṣiṣẹ́ lára ọmọ Yorùbá láwa túbọ̀ fún rọ̀ wá pé ẹ jẹ́ á mú ìbẹ̀rù kúrò. Inú ìgbèkùn la wà. Tá a bá sì ń bẹ̀rù, a ó túbọ̀ máa wọnú ìgbèkùn yẹn lọ ní ìdè yẹn ó túbọ̀ máa ń lágbára sí ni. Àwọn tó dè wá náà yóò túbọ̀ máa ń gẹ́gẹ́ gàba lé wa lórí ni. Ẹ jẹ́ á mú ìbẹ̀rù kúrò. Mo kà nínú ìwé ìròyìn kan lénìí, torí review tí review tax tí Tinubu fẹ́ ṣe lọ́wọ́, wọ́n ní àwọn ọmọ Fúlàní yabo house, ọlọ́pàá ń wò wọ́n ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá ló dánrú ẹ̀ wò, ọlọ́pàá ti yan ìbọn, wọ́n ti yan ìbọn lù wọ́n. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ SARS ní Lẹ́kì, tó bá jẹ́ àwọn ọmọ Fúlàní ni, ìbọn ẹyọ kan ò ní dún bẹ́ẹ̀. It show that we are slave in Nigeria. Ẹ já mú ìbẹ̀rù kúrò kágbára wa. Ó yẹ kí n máa sùn ní ìrìn àjò táwa rìn lénìí, but ohun tí mo bá ń bẹ̀, ó fún mi ní agbára pé lóòótọ́ iye Yorùbá ti ń ṣí. Ṣùgbọ́n ẹ má jà dúró ń bẹ̀. Bí ìwọ bá ti gbọ́ ìròyìn, ìròyìn rere, ìyìn rere, ọ̀rọ̀ Yorùbá, bí Yorùbá jẹ́ máa bọ́ kò nínú ìgbèkùn, tó pàṣẹ fún àwọn míì. Inú ìgbèkùn láwa o. Nàìjíríà ní ìgbèkùn náà o. Tábàlẹ̀ ènìyàn bọ́ há, ìran Yorùbá ti bọ́ há o, àti bọ́ há gidi. Láìpẹ́ kí tó bẹ̀rẹ̀, mo tún ṣeré lórí fóònù náà ni. Àwọn isi ṣé isi ń bà ní security wọn ní north with AK-47, wọ́n ní wọ́n sì sí 78 carton of beer, alcohol, pé wọn ò lè gbọ́n gbọ́dọ̀ mú alcohol ní north, but wọ́n lè gbowó orí ẹ̀ tí àwọn ọmọ Yorùbá bá mú. Nígbà tó bá sanwó taxes fún federal government, Kano lè gbà, Jigawa lè gbà, Adamawa lè gbà, Kaduna lè gbà, Katsina lè gbà. It show that we are in bondage. Tẹ́nìyàn bá ní ká má mu bíà nílé nílùú òun, tẹ́nìyàn bá sọ pé òun ò fẹ́ rí alcohol nílùú òun, kò yẹ kó lè máa náwó alcohol. It is time for us to say no to the agenda of Nigeria. It is time for us to reject Nigeria totally.
We need our freedom. Yorùbá, we must be free in the hand of Nigeria. Ẹ má jẹ́ ká wo àwọn àgbààgbà. Inú mi dùn fún ọ̀rọ̀ táwọn bàbá yẹn sọ lénìí. Bàbá kan sọ̀rọ̀ mẹ́, ó ní wọ́n wá ní wọ́n politics, it is a game. Pé ṣé àwọn òyìnbó, ṣé wọ́n mọ politics as a game? They see politics as a way to develop their own people. But ọ̀dọ̀ wa mi báyìí, politics, it is a game. That is why bàbá yẹn sọ pé tí ó ti pẹ́ tóun náà ti pòǹgbẹ kínní yìí, tí ìran Yorùbá bá tí dúró nínú Nàìjíríà, ká gbàgbé ẹ̀, gbígbà tẹ́nìyàn bá wálé ayé, ayé asán ni. And we must not wáyé asán. That is why we must be free in the hand of Nigeria. Ẹ gbàgbé, Tinubu ò lè ṣe anything. Ẹ gbàgbé, ẹ lọ́wọ́ wọn ní House, ní Senate, ní Rep. Kò sí ní tó gbé sọ́dọ̀ wọn. Tó bá ti rí pé kò lè fẹ́fọ́ wọn, wọn á yarí mọ́ lọ́wọ́ ni. Bó ṣe ṣe máa ṣe rábaràbá títí ọdún 4 máa fi pé nìyẹn tàbá lajúlẹ̀. That is why we must fight for our freedom. That is why we must say no to Nigeria. That is why we must work for the unborn generation, káwọn ohun tí àwa ń là kọjá, káwọn má bàa là kọjá. Ìgbé ayé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́, káwọn má bàa gbé. Tí ò bá ti ní epo, kò sí ná. Ó ń lẹ́ wò yìí, ó ń rèé tí mo fi ń ríran rèé. Ọmọ 64 years tó sì ń rákòrò, ọmọ 64 years tí ò tí ì lè ra ẹ̀kọ́ fún bàbá láti jẹ. Yorùbá, we must be free. We are not one. Ìbágbépapọ̀ wa ò mú èrè dání. Oko ẹrú ní Nàìjíríà jẹ́ fún ìran Yorùbá. Wọ́n wá fa àwọn kan mọ́ra. Quote my word, majority àwọn tó jẹ́ governor yẹn, wọ́n á lọ sí north. Tí wọ́n bá lọ sí north, tẹ́ bá ti rí wọn tán travel tán náà lọ sí Àbújá, wọ́n lọ búra fáwọn Fúlàní yẹn ni, because they know pé àwọn ló ní Nàìjíríà. Tí wọ́n bá ṣe ohun tó yàtọ̀ sí títí wọn, ọ̀bẹ máa bá di wọn. Rántí Olúwo, ó ní I want to belong to those people that will rule Nigeria, ló fi lọ fẹ́ ọmọ Fúlàní. Ṣé kò yẹ kó yẹ ó ti yé wa ni? Àwa tá a wà lé, àwa rẹ lọ̀rọ̀ yẹ kàn jù. Ẹ̀já mú ìbẹ̀rù kúrò. Ẹni bá ń bẹ̀rù kì í rí ogún bàbá ẹ̀ jẹ o. Ẹni bá ti ní ìbẹ̀rù, ẹ̀tọ́ ẹ̀ máa ń fòru ni. Ẹni bá ti bẹ́ ń bẹ̀rù, inú ìgbèkùn nírú wọn máa ń kú sí, torí a máa bẹ̀rù ni. Ìbẹ̀rù dẹ̀rẹ̀ máa ń gbọ́n nǹkan tó dára dànù lọ́wọ́ èèyàn ni. Ìbẹ̀rù máa ń sọ ní daláìní ni. Ìbẹ̀rù máa ń mú kí ènìyàn ó pòfo. Ọlọ́run ò ní já pòfo. Let us stand and say no to Nigeria. Ó ti yé yín báyìí o. Ẹ wojú lẹ̀kẹ́ wẹnu ọkọ́. Ohun rere kan ò lè jáde nínú Nàìjíríà. Ẹ yé jẹ́ ń tàn yín mọ́. Bàbá yẹ mo nínú mítì ní mo fi àwọn gómìnà gómìnà tó ti jẹ́ lẹ́kìtì pé àwọn dà lẹ́nìí àárí wọn lẹ́kìtì mọ́. Wọ́n ti kó ohun tó fẹ́ kó, wọ́n ti lọ. Abẹ́ ẹ̀ gbọ́, wọ́n ti jẹun tó fẹ́ jẹ, wọ́n ti lọ. Wọ́n wá da àwọn aráàlú sí. Oh God, kì í dẹ̀ ń ṣẹjọ́ wọn, ẹjọ́ àwa ni. So anybody that call himself a Yoruba man, say no to the freedom of Yoruba. Ẹ yẹ kẹ́ ti mọ̀ pé kíní yìí, bóyá ẹ̀jẹ̀ ti ta sí, Anybody tó bá jọba ìlú ni, tó bá jẹ́ ìjòyè ni, tó bá jẹ́ ọ̀tọ̀kùlú ìlú ni, that say Yorùbá must not free, ẹ wúrú ẹni bẹ́ẹ̀ bí pé ó lárùn ọpọlọ. Inú ìgbèkùn láwa o, inú ìgbèkùn gidi, ìgbèkùn Nàìjíríà tí èmi àtẹ̀yin gbẹ́dọ̀ ṣiṣẹ́ bí ìran Yorùbá ṣe máa bọ́ kò nínú ìgbèkùn náà, tí èmi àti ìwọ gbẹ́dọ̀ ṣiṣẹ́ bí ìran Yorùbá ṣe máa dá ní ọwọ́ ara wọn. Forget about those people who call themselves a politician. They did not have anything to offer us. Aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ọ̀dọ́, aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Nígbà tá a bá ní pé ká má mu alcohol, ká má mu bíà, ká má ṣe fàájì ní north, ṣùgbọ́n tá lè gbowó orí tí ìjọba bá gbà lọ́wọ́ àwọn tó ń tà tó ń mú ní ilẹ̀ Yorùbá ń bíbà yìí, ohun gbogbo tó yẹ kí ìran Yorùbá fi ṣe àǹfààní, òkè ọ̀yà ló ń lọ lọ́hùn. Ẹ má gbàgbé o, mo sọ lánàá o, èmi á máa sọ lójoojúmọ́ o. Ẹ má já dúró dìgbà tí France máa bẹ̀rẹ̀ operation lọ́dọ̀ wa o, tí wọ́n máa le ju ti British lọ o. Tá bá ní orílẹ̀-èdè tó dájú jù láyé yìí, tó burú, tó wicked, France ni o. Bọ́lá Ahmed dẹ̀ ti lọ kìwọ́ bọ̀wé pẹ̀lú wọn o. Ìgídà ẹ̀yẹ́fò dẹ̀ ni wọ́n, ìgídà ẹ̀yẹ́fò ni. Bígi wọn ò bá tiẹ̀ wá fò, tí àwa tó kù bá ń larí mọ́, tó ń larí mọ́, kò ní dọ̀dọ̀ wọn o. Oúnjẹ ọ̀fẹ́ náà máa jẹ, ilé ọ̀fẹ́ ni, iná ò ní kú nílé títí wọn. Mẹ̀kúnnù lórógo mẹ̀kúnnù. This is time for us to stand up and fight for our right. Tí ọmọdé Yorùbá bá ti ní lọ́kàn, tí àgbà Yorùbá bá ti ní lọ́kàn, tí obìnrin Yorùbá bá ti ní lọ́kàn pé orílẹ̀-èdè Yorùbá gbẹ́dọ̀ dúró, ẹ má jẹ́ ó dàbí pé àṣàsí wọn ló mú ọ̀nà Yorùbá. Let us be focused for our freedom. Anyone lè ṣàṣì wa. Ẹ gbàgbé gbà tí Supreme Court tó fẹ́ ṣẹjọ́ Supreme Court, ẹ̀ẹ̀mẹyẹ lọ́ọ̀yà tó sùn lọ. Adájọ́ ti dájọ́ tó káwọn lọ́ọ̀yà tó jí, ẹni tó wá pẹjọ́ gan, òun gan ti sùn lọ. No, ìran Yorùbá, àṣàsí ò ní mú wa, èdè ò ní dì wá. Ó ti pẹ́ tí Nàìjíríà ti ń fi mú wa fọnrin. Mo ní ìpàdé tí mo lọ lénìí, tó bá lè máa rí bẹ́ẹ̀ ní gbogbo ìlú, ká máa dúpẹ́, ká máa yọ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo wa ó rí pé àìgbẹ́dọ̀ má ṣe ni ohun tó kù fún wa nìyẹn. Ogun tó ń ja Yorùbá pọ̀. Mo wá pa gbogbo ogun tó ń ja Yorùbá, mo papọ̀, mo sọ di ẹyọ kan, òun náà ní Nàìjíríà. Àrùn tó ń bẹ lára Yorùbá pọ̀. Mo wá pa gbogbo àrùn yẹn, mo papọ̀, mo sọ di ẹyọ kan, òun náà ní Nàìjíríà. Tẹ́ bá sọ̀rọ̀ nípa HIV, Nàìjíríà ni. Tẹ́ bá sọ̀rọ̀ nípa COVID, Nàìjíríà ni. Tẹ́ bá sọ̀rọ̀ nípa AIDS, Nàìjíríà ni. Àjàkálẹ̀ àrùn, Nàìjíríà ni. Kéènìyàn ó pasán, Nàìjíríà ni. Kómófó, Nàìjíríà ni. Tí ò dẹ̀ yẹ kó tọ́ sí ọmọ Yorùbá. That is why the Yorùbá people must be free. We need our freedom. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ mọ́. PDP, APC ò lè ṣe yín lóore. Wọn ò lè ṣe yín lóore, wọn àdẹ̀ lè ṣe ju tán ṣe jù tán ṣe yín lọ. Mo sọ fún yín, mo ní àwọn ìjọba ilé tó wà ń bẹ̀ nígbà yẹn lọ, mo ní tó bá kúrò ń bẹ̀ rí EFCC àtún máa lé wọn náà ní. Táwọn tó wà lọ́wọ́ yìí náà bá tún kúrò ń bẹ̀, EFCC àtún máa lé àwọn náà ní. Wọ́n á lè ṣe ju bọ́n ṣe ń ṣe yìí lọ. They use Nigeria to enrich themselves because the foundation of Nigeria is corruption, is kidnapper.
So the Yoruba must be free. As a Yoruba man, don't go against the freedom of Yorubas. Rántí pé o ti jẹ́pọ̀, o ti játa ní ilẹ̀ Yorùbá. Ọba ìlú ni ẹ́. Rántí pé o ti játa, o ti jẹ́pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ọ̀tọ̀nkùlú ni ẹ́. Rántí pé o ti játa, o ti jẹ́pọ̀ lórí ilẹ̀ Yorùbá. If you go against the freedom of Yoruba land, ègún ni o, ègún. Ó dàbí pé ẹni tó jẹ́pọ̀ ẹni tó jata ẹni tí ń sọ̀rọ̀ ẹni níbi ni. Ẹ má dá lóhùn. Abdulmumini Fúlàní ni, Fúlàní, ara àwọn Fúlàní ni. Ẹ filẹ̀. Yorùbá must be free. We don't want Nigeria again. Ṣé gbọ́ mi? Ẹ fi yẹlẹ̀, ẹ fi Múmínì lẹ̀. Abdulmumini, àwọn ọmọ Fúlàní ni. Òun la fi ní pé káwa Yorùbá ká ṣera wa lẹ́yọ kan, ká bọ́ kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Wí ṣé àwa àti Fúlàní wá jẹ́ ìkànnì? Ẹ wo ṣe sí wọn. They want to turn the Yoruba to Almajiri. Let us say no to them. They want to turn Yoruba to Almajiri. Yoruba must say no to them. Tẹ́ bá wo ìran tí Abdulmumini yìí ti jáde, ẹ rí i pé ìran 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 kíran ni. Wọ́n fẹ́ sọ Yorùbá dàbí mo dàbí ti dání. They want to turn us to Babiyala torí Ọlọ́run. We the Yorùbá must say no to that. We need our freedom. Yorùbá, we need our freedom. And the Yoruba must be free in the hand of Nigeria. Bí wọ́n bá fẹ́, bí wọ́n bá fẹ́, bí wọ́n bá kọ̀, àwa la ní nǹkan wa ní, ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní. Mo ti sọ fún yín dáadáa, mo ní bàbá mi máa sọ pé ìlòkulò là ń lo nǹkan tí ì ṣe tẹ́ni. Ìlòkulò làwọn Fúlàní ń lu ọrọ̀ ajé wa, torí pé wọ́n ti kó àwọn bàbá wa sí páńpẹ́, wọ́n ti kó àwọn bàbá wa lẹ́rú, àwọn bàbá wa ti di múmú fún wọn. Tí ó bá jẹ́ pé àwọn bàbá wa ti di òmùgọ̀, wọ́n ti di múmú mùmú fún wọn. Ṣé ó yẹ kí orú Abdulmumini ò lẹ́nu ọ̀rọ̀ nígbà táwọn ń kó èrè níbi tí wọn ò ṣe sí? That is why we must be free. We need our freedom. And Yoruba did not fight Fulanis. We don't fight them. What we are saying that we need our freedom. Kí Nàìjíríà ò dúró. We did not fight Nigeria sef. Ohun tá a sọ ni pé ìbáṣepọ̀ wa ò wọ̀ mọ́, kán dúró láyè títí wọn, káwa náà dúró láyè títí wa. Bàbá wọn Ahmadu Bello ti sọ ní 1940, 1940, 58, no, 48, pé British kàn mọ̀ọ́mọ̀ fagídí sọ wá papọ̀ ni, pé there is nothing like a unity among of Nigeria, and it is true. It is because we are not a killer. Yorùbá, we need our freedom o. A nílò freedom wa, àdẹ̀gbẹ́dọ̀ gbà á. We must say bye bye to Nigeria. We must say bye bye to Nigeria. Tá a bá fẹ́ ní ọjọ́ ọ̀la, tá a bá fẹ́ ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la ẹni ló dẹ̀ jà jù. Ọjọ́ ọ̀la ẹni ló jà jù. Mo máa ń ṣò ẹ̀ dáadáa. Ẹ wo àwọn company, gbogbo orúkọ company, ẹ wò wọn, kò sí kankan tó wà mọ́. Àwọn iṣẹ́ táwọn bàbá wa ṣe lẹ̀ káwa ọmọ wọn má bàa ráre, Nàìjíríà ti pa gbogbo ẹnu.
Nàìjíríà ti pa gbogbo ẹrú. Àwọn bàbá wa ti yá má jìyà lọ́fà kí irú àwa ẹ̀ má bàa ṣòfò. Nàìjíríà ti pa gbogbo ẹrú. Nígbà tí ènìyàn bá ṣiṣẹ́ pé kọ́mọ òun má jìyà, tọmọ yẹn wá padà wá jìyà, ṣé kò yẹ ká kọ ìyà yẹn fún ara wa ni? Mo tún pé ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á dìde. Ẹ má jọ̀rọ̀ wa ó dàbí à ń torí ọjà ajá ọjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Kì í ṣe ohun tó dára, kì í ṣe ohun tó bójú mu. Mo ti sọ̀rọ̀ yẹn rí dáadáa pé tá a bá ń lọ lọ́nà oko tí mọ́tò bá ń ṣe jàgàjàgà, inú wa máa dùn ní pé that is normal. But nígbà tí àwọn ènìyàn wa tó ń travel out tó ń dé náà sọ pé no, ó yẹ kó wà nú mọ́tò, kó má mà kó wà nú mọ́tò ni. Kì í ṣe ohun tó dára kọ́mọ jáde yunifásitì kó tó lọ máa kọ́ iṣẹ́ tailor. Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. Kì í ṣe ohun tó dára kọ́mọ jáde yunifásitì kó tó lọ máa kọ́ hairdresser. Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. Mò ń kà nínú ìwé ìròyìn kan sí wọ́n ní Emefiele ní 782 estate, notorious armed robbers. That is mentality of Nigeria. Kì í ṣe ohun tó dára o kọ́mọbìnrin jáde yunifásitì tán kó ṣẹ̀ wá gbégbá aṣẹ́wó kan tó wá modernize kan ní wúkọ̀. Ohun tí Nàìjíríà fẹ́ sọ wá dà nìyẹn o. And I want you to know as a Yorùbá man pé kì í ṣe ètò Ọlọ́run, kì í ṣe ìpinnu Ọlọ́run, torí pé a wà lóko ẹrú ni. Bẹ́ẹ̀ nìyẹn bá dẹ̀ wà lóko ẹrú, ẹni tó bá kó nìyàn lẹ́rú, àrà tó bá wùyàn ló lè fi yàn dá. Ẹ gbọ́ mi, àrà tó bá wo lówó ẹni ní fi ní dá. Tẹ́nìyàn bá wà nínú ìgbèkùn, ẹni tó kó nìyàn nínú ìgbèkùn, àrà tó bá wù ú, ó lè ní kó gbóúnjẹ sórí ẹ̀ kó fẹ́ máa jẹun lórí ẹ̀, ó lè ní kó gbóúnjẹ dání. Àrà tó bá wù ú, ó lè ní kó máa kó lọ máa lọ sódò lọ máa pọnmi sílẹ̀, kó máa da omi yẹn lẹ̀. Àrà tó bá wù olówó ẹni ní fi ní dà. Òní Fúlàní fi ń fi wá dára tó bá wù wọ́n. It is because they own Nigeria. Yorùbá ti wà before Nigeria o. Mo sọ lánàá, bàbá, one of our great fathers, great great fathers, the first lawyer in Nigeria, the first lawyer in Yoruba land, because he has become a lawyer before Nigeria. Baba Williams, Shapara Williams, born in 1855. Wọ́n ti gbóòórùn Nigeria that time. Die in 1954. The first chartered accountant, 1830. Kí ló dé tí Yorùbá wá dèrò ẹ̀yìn? Nítorí pé a wà nínú ìgbèkùn Nàìjíríà ni. Mo sọ lánàá, torí pé Nàìjíríà ti kéèjì wa. Níbi tí wọ́n tó irin mọ́ yẹn, ibẹ̀ la lórí ọ̀fẹ́ àti rìn dé. Níbi tí mo wà, tí n bá ti dé ògiri, màá padà. Tí n bá dìde bẹ́ẹ̀, màá padà. Bí ìgbà tẹ́nìyàn bá wà nínú ẹ̀wọ̀n ní Nàìjíríà ṣe kéjì Yorùbá. That is why we say we need our freedom. Me and you must break that cage. Ògiri agbẹ́dọ̀ wo ògiri náà ní Nàìjíríà o. Cage yẹn náà ní Nàìjíríà o. Tí ò bá jẹ́ pé a wà nínú cage, somebody like Fúlàní Abdulmumini ò lè mọ, kò yẹ kó lè máa sọ̀rọ̀ sí wa, kó máa pè wá lẹ́ranko, ẹranko tí ń pè yàn lẹ́ranko. Owó bàbá wa náà fi kọ́ wọn léèwé o. Àwọn bàbá wa gbé education lọ bá bàbá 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 wọn nínú igbó ni o. Ẹ̀yìn tí àwọn bàbá wa gbẹ́ wọn, wọ́n wá fi gé wa jẹ. We must say no to Nigeria. Yorùbá, we must be free. We must be free. As a Yoruba man, Please, I'm begging you. Ẹ kọ ìtàn tó dára lẹ̀ di àwọn ọmọ yín. Ẹ ní orúkọ tó dára lẹ̀ di àwọn ọmọ yín. Yorùbá, we are in bondage. Kò sẹ́ni tó máa gbà wá, wá la máa gbára wa. Ó lè mi fi ń sọ fún ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ń lé, àtẹ̀yin ìyá wa tẹ́ wà ń lé, àtẹ̀yin bàbá wa tẹ́ wà ń lé, ẹ jẹ́ á mú ìbẹ̀rù kúrò. Ṣe rí tí Nàìjíríà ò jẹ́ ní pera ẹ̀. Ó ní mo fi ń pariwo, àwa tá a wà lé, ẹ má já dúró dígbà tí Faransé máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má já dúró dígbà tí Faransé máa bẹ̀rẹ̀ iṣẹ́, torí àwa ti mọ̀. Ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yẹn, yín náà ti rí i pé ohun rere kan ò lè wù jáde nínú Nàìjíríà mọ́. Ohun rere kan ò lè wù jáde nínú Nàìjíríà mọ́. Mò ń bẹ̀ yín ni o. Orílẹ̀-èdè wa ṣe pàtàkì, ó ṣe kókó. Òmìnira wa ṣe pàtàkì, ó ṣe kókó. Òmìnira wa, ó yẹ kó jẹ́ ohun tó máa mọmú láyà wa ni. Àwọn tó lówó, tó jọmọ olówó Yorùbá, wọn à dá sí. Ìwọ tó mọ̀ pé nǹkan ò lọ déédéé, wọ́n lé ẹlẹ́rù ló kọ́kọ́ ń kí ọ̀fẹ́ náà. Wọ́n lọ́mọ tó bá ṣípá òní bàbá àtìyá ẹ̀ máa gbé. Èmi àtìyẹ tí Nàìjíríà ń gbá ní kò lójoojúmọ́, tó ń lu àmàmọ́ lórí ojoojúmọ́, ẹ̀jẹ̀ á dìde, say no to Nigeria. Àwọn àwòsí ti yàgò, torí àwọn ọmọ Yorùbá kan ti jubilate, ó tiẹ̀ máa dáa owó tá a bá pa lẹ́kọ̀ọ́, tó bá jẹ́ pé Èkó ló ná, wọ́n ti go against ẹ̀ pé láyé wọ́n mọ̀. Mo lá pàdé Fúlàní, àwọn sọ pé ẹ̀yin ẹranko yìí, wọ́n ní àwọn mọ̀ pé ẹranko là wá, ṣùgbọ́n ẹ̀yin koríko lẹ́yìn, ẹ̀yin là ń jẹ. Àwọn Fúlàní yẹn mọ̀ pé àwa ní kókó ọbẹ̀ wọn, àwa ló ń jẹ tán jẹ. That is why gbogbo agenda yẹn kò lè work. The only solution is to be a independent nation to fight for our freedom. Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ mi. Ẹ jẹ́ á dìde ní ìpele tá a wà yìí. Yorùbá ò lọ́jọ́ ọ̀la. A gbẹ́dọ̀ ṣiṣẹ́ ọjọ́ ọ̀la wa lẹ̀. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọjọ́ ọ̀la wa náà ni pé ká kọ́kọ́ jà fún òmìnira wa náà, ká kò nínú ìgbèkùn. Tá bá ti kó nínú ìgbèkùn, ayé wa máa kó lójú kan. We be able to organize ourselves. A ti mọ̀ pé àwọn Èkìtì o, látòdì ọ̀run wa náà ti fi yán jíjẹ ṣépè fún wọn o. A ti mọ̀ pé àwọn Ẹ̀gbá o, látòdì ọ̀run wa náà ti fi àmàlà funfun ṣépè fún wọn o. A ti mọ̀, oníkálukú á lè tó. You will be in the bí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ kán tán pè ní independent, kéènìyàn wà lómìnira ara ẹ̀, kéènìyàn wà dominion lórí ilẹ̀ tí Ọlọ́run ọba mi jogún fún ẹ. Majority àwọn àgbààgbà yẹn dẹ́ mọ nǹkan tán pè ní òmìnira. Wọ́n kàn wicked ni, and they don't want me and you to be free, kán lè máa rí wa lò bí thug. Listen to me. Those people call themselves leaders in Yoruba land, they know the importance of freedom, but they don't want Yoruba to be free, kán lè máa rí wa lò gẹ́gẹ́ bí thug. Those people you see as a politician today, tẹ́ ń sátẹ̀lé wọn lẹ́yìn, they know the meaning and the importance of freedom, of independence. Sir, wọ́n bá nǹkan tẹ́ ẹ bá ti fà tẹ́ ní freedom yín, tẹ́ ẹ wà independent, wọn ò ní rí yín lò mọ́, torí wọ́n lè kó àwọn ọmọ wọn síta kí wọ́n máa lẹ poster fún wọn. Wọ́n lè kó ìyàwó wọn síta kó wọ́n máa jó nínú oòrùn fún wọn. That is why they don't want us to be a free man. Èrè ìdí tí a fi gbẹ́dọ̀ mú òmìnira wa ní ọ̀kúnkúndùn nìyẹn.
Ẹ má rí wọn o, ẹ má rí wọn ní rí i pé wọn ò mọ nǹkan tán pè ní òmìnira o. They know, even though they know the importance of freedom more than us. That is why tán fi wà wicked. That is why tán fi ṣe gbogbo ọ̀nà kí ìran Yorùbá ó má ní òmìnira. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti ní òmìnira, àṣírí wọn tú nínú ìgbèkùn tí a wà, nínú ìgbèkùn tán sọ Yorùbá sí. Àwọn fi ń di ọlọ́rọ̀ ni. Bí ìgbà tí ènìyàn bá mú ìyàn ni mọ bàbá bàbá mi kan sọ òyìnbó kan lẹ́nu ní modern slave ní Yorùbá wà. Tán mo wò, mo ti mú ẹrú yẹn dé o, tán gbowó orí wa ní every blessed man. They know the meaning of independence, but they don't want Yorùbá to be independent. That is why you see them suddenly they turn themselves to enemy of freedom. It is me and you that we say no to Nigeria. It is me and you that we reject Nigeria. It is me and you that we say bye bye to Nigeria. Pé èmi àti Nigeria ayapa. And you will embrace your freedom. Kí ló lè fún wa ní òmìnira? Òun lórílẹ̀‐èdè wa. Kí ló lè fún wa ní independent? Òun lórílẹ̀‐èdè wa. Ká padà sí orísun wa àsọmọlúàbí. Ká padà sí orísun wa tó ń sun free education, tó ń sun free health, orísun tó ń mú scholarship jáde láàrin nínú free education, scholarship tún jáde ńbẹ̀ nínú free health yẹ, delivery maternity tún jáde ńbẹ̀. Maternity kì í ṣe pé o kàn máa lọ bẹ̀ lásán, wàá gbóògùn, wàá máa lọlé. Tó bá tíyàwó ẹ bá fẹ́ bímọ, nígbà tí bàbá yẹn ń ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan, mo ní ló ń wọ́ndà táwọn bàbá wa ìgbà ni máa kó ìyàwó mẹ́jọ, ìyàwó 10, tí eléyìí tó bá bímọ tó kéré jù nú wọn lábí mẹ́jọ. Wọ́n rí, wọ́n ní orí ọ̀fẹ́ láti fọláyán ọlá Ọlọ́run tó wà lára wọn. Wọ́n ní orí ọ̀fẹ́ láti máa fọláyán. Wọ́n dẹ̀ ń ṣe ń gbà yẹn lọ, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń yó. But immediately we are tí Nàìjíríà grab wata tó mú wá sínú bondage, a bẹ̀rẹ̀ sí ń rù. That is why as a Yorùbá man, Yorùbá woman, as a Yorùbá youth, we must fight for our freedom. A gbọ́dọ̀ ní lọ́kàn pé Yorùbá must be free in the hand of Nigeria. Ẹ fà àwọn yẹn lẹ̀, ẹ fà àwọn àgbààgbà àríjẹ ní mọ̀dàrú lẹ̀, ẹ fà àwọn àgbààgbà tí òdo tọ́jú ọ̀la Yorùbá, ẹ fà àwọn àgbààgbà tó jẹ́ pé àwọn ti pọ́nmi odò, wọ́n ń rú omi odò lọ, ẹ fà àwọn àgbààgbà tó jẹ́ pé wọ́n ti gòkè tán, wọ́n wá gbé àkàbà, wọ́n gé àkàbà kí àwọn tó wà lẹ́yìn wọn ká má bàa rí òkè gùn. Ẹ jẹ́ á jà fún ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ á dìde. We can do it. Àwọn tó sọ pé kò lè wáyé, we can do it. Ọlọ́run ń bẹ lẹ́yìn wa, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn wa, gbogbo ìṣẹ̀dá àwọn bàbá bàbá tí Nàìjíríà ti pa, ó ń bẹ lẹ́yìn wa. Yorùbá, we must be free in hand of Nigeria. Let us work on it. Put Yorùbá first in your heart. Ó ṣe kókó. Ìyẹn la máa fi mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ọmọ àlè ní Yorùbá ni ó máa ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ọmọ àlè ló sọ pé bílé bàbá òun bá wó, kó lè wó kówó. Ọmọ àlè ló máa ń gbèrò kí ilé bàbá òun ó dàrú. Ẹ má dẹ̀ gbàgbé, a lè fẹ́ ìwà ọmọ àlè kù láàrin wa. Ìwọ àti èmi ló máa ṣiṣẹ́ ọmọ ọkọ tá máa fi mọ̀ pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni wọ́n.
Àní dààmú, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ wá ra jewelries. Ẹ wá ra àwọn jewelries.
Yorùbá gbọ́dọ̀ ṣe báyìí báyìí sí Nàìjíríà.
Àwọn gold olówó pọ́kú.
Kí Nàìjíríà before Nàìjíríà kill you.
Àwọn silver olówó pọ́kú. Ẹ wá ra jewelries.
God bless you.
Ó pọ̀ yẹ́yẹ́. Mo láwọn jewelries lóríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi.
Lóríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi làwọn jewelries tí mo ní. Look at this. Ó ní earring, ó ní bangles, ó ní pendant, ó ní ring. Mo wá tún wá láwọn fine fine design mi lóríṣiríṣi. Ẹ sọ fún mi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ó pọ̀ ńlẹ̀. Ojú òní tí mi ní wáyé tí. Ẹ má gbàgbé, ẹ wá ra body cream, ẹ wá ra body cream láti iléeṣẹ́ Danari Skincare. Àṣírí ẹwà mi mà nìyẹn. Ẹ rí mi tí mò ń glow, tí mò ń glow. Àṣírí mi rèé, mi ló filter. Ẹ rí pé gbà mí, kámẹ́rà mi ó máa ṣe bákan, gbà mí á ṣe dáadáa. Àṣírí ohun tí mò ń lò rèé láti iléeṣẹ́ Danari Skincare. Ọṣẹ ìwẹ̀ wà, ọṣẹ ìfojú wà. Ohun tí mò ń lò nìyẹn. This one is my face cream and body cream. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pupa jù mí lọ, ọdún ti dé. Ẹ̀yin tẹ́ fẹ́ dòyìnbó, ẹ tẹ́ fẹ́ di sóyòyò, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ pọ́n délẹ̀, tẹ́ fẹ́ bo délẹ̀, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ ní dark knuckle, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ ní face burn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ ní face spot ní gbogbo ojú yín, ẹ pè mí. Iléeṣẹ́ Danari Skincare. Look at my face. Eh? Ìgbà míì kámẹ́rà ló máa ń jó ṣe yánmayànmá, but look at it, tó dà pé kámẹ́rà fóònù tí mo lò ìgbádùn díẹ̀. So ẹ pè mí kí n fún yín ní phone number. Tó bá jẹ́ filter mo lò, bí mo yẹ sún sẹ́yìn, ó máa change. Ẹ rí i pé kankan náà ló gbé wá. Mo sún mọ́, mo sún sẹ́yìn, mo sún mọ́, mo bá sọ dèrè kankan náà ló gbé wá sẹ́yìn. Pè mí. Gbogbo ẹ̀yin tí wọ́n fi ra product láti iléeṣẹ́ TL Natural Herbal, tẹ́fẹ́ lóògùn jẹ̀díjẹ̀dí, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà pè mí. Ó wà lẹ́, ó pọ̀ yẹ́yẹ́. Ojú òní tì wá, mí níwá yín tì lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́ kẹ́ẹ́dọ́ dáadáa, ẹ pè mí kẹ́ wá ràgúnmu man power ní iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n làwọn oògùn man power tẹ́ lè lò tó mú yes yes yes, tó gbá sí. Bákan náà, wọ́n dẹ̀ lóògùn jẹ̀díjẹ̀dí tó ṣiṣẹ́ dáadáa. Gbogbo jẹ̀dí yín yẹn, ó máa disappear, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ́. So ẹ pè mí, omi ìníwá yín tí. Ẹ ṣeun gan-an. Ire o.